Láti fi ẹ́ńfàsì lé lórí díẹ̀ lánàá.
Allah.
Ní òní inshallah, gẹ́gẹ́ bá ṣe promise, á sọ̀rọ̀ nípa adhan, ìrun pípè. A kọ́kọ́ sọ fúnra wa the antecedent, nǹkan tó fà tí wọ́n fi ń pèrun, n tó fà ní n tó ṣáájú tó fà òun ní ìjìrá.
Anakumullah.
13 years tánàbí fi pèpè ní Mákà pé ẹ máa bọ̀, ẹ wá sí lọ́hùn, ẹ wá sí lọ́hùn, wọn ò pé oúnjẹ kan rí.
La ilaha illallah.
13 years yẹn wọn ò pé wọn. 13 years yẹn kò sí mọ́ṣáláṣí pé mọ́ṣáláṣí ní ta kọ́kọ́ lọ́hùn rí. Ilé ara wọn náà ni wọ́n ti ń kírun, wọ́n ń jírun kí ni. Nítorí tí wọ́n bá kí ní gbangba, àwọn tó ń ṣe jàǹbá fún wọn pẹ̀lú pé wọ́n ń kí ní kọ̀rọ̀, wọ́n ń ṣe jàǹbá fún wọn.
Allahu akbar.
Kò sí ìrun pípé. Bàtẹ́ yí Ọlọ́run wáyé ọ̀dà fọ́sájú ọ̀dà Muhammad
Sallallahu alayhi wa sallam.
wípé ìwà Nábì ṣe ìjírá, wà tí àwọn sàhábà rẹ̀ ṣe ìjírá. Tí o pé ìjírá yẹn, wọ́n tún jí, wọ́n fẹ́ sá kó lù, wọ́n tún họ òru lọ́pọ̀lọpọ̀ ẹ̀ kí wọ́n bá rí wọn. Tó dáwọn tí wọ́n fẹ́ tí wọ́n ń lépa wọn yìí, wọ́n fẹ́ dá wọn padà kí wọ́n tún ṣe jàǹbá fún wọn ni.
Allahu akbar.
Ànábì wá dé Madina.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wá dá the new Islamic Brotherhood láàrin àwọn ará Maka tí wọ́n ṣe hijira wá àti àwọn ará Madina tó bá wọn lálejò. Ní tí wọ́n wá kọ́kọ́ institutionalize ń bẹ̀ yẹn gangan, òun ni tó gbé Islam tó as-salat.
Na'am.
Báwo ni wọ́n ṣe fẹ́ institutionalize as-salat ní tí wọ́n ṣe fún 13 years? Ànábì rí pé táwọn kọ́kọ́ ṣe ní káwọn kọ́ mọ́ṣáláṣí.
Allahu akbar.
Gbogbo wọn ni wọ́n participate ní mọ́ṣáláṣí, àtànẹ́bí, àtàwọn sàábé, àtàwọn màláíkà, àtàwọn àlùjànnú.
Sallallahu alayhi
Gbogbo wọn ni wọ́n participate nínú mọ́ṣáláṣí tí wọ́n kọ́, mọ́ṣáláṣí ànábì Muhammad.
Mọ́ṣáláṣí. Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá kọ́ mọ́ṣáláṣí yẹn tán, dá ilé màá wá ṣẹlẹ̀. Báwo la ṣe pèpè táàbì ní káwọn èèyàn máa wá kí nítorí nǹkan bá fi kọ́ mọ́ṣáláṣí ni pé ká lè fi institutionalize pé ìrun tó yẹ fẹ́ máa kí jẹ̀mọ́ láàmú kí. Tó bá jẹ́ pé jẹ̀mọ́ láàmú wá kí, àbáwo láti máa pera wa? Báwo láti máa pera wa?
Pera wa.
Ìyẹn ni ó jẹ́ antecedent kí ló ṣẹlẹ̀ tá a fi institutionalize azan.
Na'am.
Ìpèrún pípè, ànábì ìjíròrò ló bẹ̀rẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Àtẹ̀sẹ́wọ̀.
Na'am.
Ṣúra nìyàbí.
Anakumullah.
That is wọ́n jíròrò.
Àwọn kọ́mítì.
Ṣàyẹ̀dì.
Na'am.
Wọ́n jíròrò pé kí ni kí àwọn ọmọ ṣe. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní views oríṣiríṣi wá fún Ànábì wa Muhammad. Wọ́n wá mú view mẹ́ta wá, márùn-ún, five ideology.
Na'am.
Alákọ̀ọ́kọ́, àwọn kan ní ẹjẹ́ máa ta àsíá. Tó bá ti raise àsíá sókè, kí á mọ̀ pé àsìkò òun ti tó.
Àsìkò
Àwọn kan ní ẹ má jẹ́ ká ta àsíá o. Àwọn kan ní ẹjẹ́ á máa fọn fèrè pẹ̀lú ìwo.
Na'am.
Fúú tó bá ti gbọ́ kọ́ mọ̀ pé àsìkò òun ti tó.
Àsìkò òun ti tó. Allahu akbar.
Àwọn kan ní yìí nǹkan. Àwọn kan ní ẹ jẹ́ ká máa dáná ni. Tá bá ti dáná, tí èyí bá ti rú sókè, wọ́n ti mọ̀ pé ó di mélòó tí mo kà yẹn?
Àsìkò òun ti tó. Mẹ́ta.
Mẹ́ta mo kà.
Na'am.
Àwọn kan ní ìyẹn kọ́, wọ́n ní ẹ jẹ́ ká máa lu aago ni.
Tọ́. Ago.
Aago lílù, ẹ bá tún ká o.
Na'am. Mímí.
Kọ́ fọn fèrè, àwọn kan ní kọ́ máa lùlù.
Tọ́.
Wọ́n ní kọ́ lu bẹ̀m̀bẹ́.
Na'am.
Lẹ́nu pẹ̀lú ṣé mo pé tí wọ́n bá fẹ́ rédíò Lagos, wọ́n ní inú kò dúdú. Sọ̀n ọ̀n nínú lédè rédè tó kù lọ ní àwọn yẹn ló dùn nínú kò dúdú.
La ilaha
Every 60 minutes wọ́n lùlù yẹn.
Wọ́n tún ó lùlù yẹn.
Àwọn kan wá sọ bá débi náà pé ẹjẹ́ á máa márààrún ànábì takò.
Alayhi wa sallam. Allah. Na'am.
Ànábì ní yóò dàbí ẹ pé à ń kọ́pì àwọn kan ni.
Sallallahu alayhi wa sallam.
Tá bá bẹ̀rẹ̀ sí ní ta àsíá, á jọ àwọn ìjọba.
Sọ gbogbo eléyìí. Na'am.
Tá bá bẹ̀rẹ̀ sí ní dáná, á jọ àwọn mọ̀júsí tí wọ́n ń sin náà.
Tọ́.
Tá bá bẹ̀rẹ̀ sí ní laago, á jọ àwọn Christian.
Na'am.
Tá bá bẹ̀rẹ̀ sí ní fọn ìwo, á jọ àwọn Yahudi.
Tọ́.
Tá bá bẹ̀rẹ̀ sí ní lu bẹ̀m̀bẹ́, á jọ pé a fẹ́ ṣe tíátà ni.
La ilaha gbogbo ẹ̀.
Ẹ má jẹ́ à ṣe márààrún yẹn. Ẹ dákun, gbogbo wa lọlé.
Na'am.
Gbogbo àwọn sábẹ́ ànábì Muhammad,
Sallallahu alayhi wa sallam.
wọ́n postpone conclusion wọn pé kí láwa ṣe báyìí. Bàtí gbogbo wọn lọlé, sàábẹ̀ kan náà wọn sábẹ́ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nítorí kí n go to the antecedent. Òun ni pé níta máa ń gbọ́dọ̀ ní pé Sayyidina Umar ló lálàá.
Na'am.
Sayyidina Umar kọ́ ló lálàá.
Tọ́.
Òun náà lálàá, but òun kọ́ ló mú view yẹn wá.
Má ìgbà.
Abu Umair ibn Anas ó sọ fún wa yín pé àwọn rò gbogbo view yìí, Ànábì wa nínú.
Radiyallahu ta'ala anhu.
Ó nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, Abdullahi ibn Zayd al-Ansari, Abdullahi ibn Zayd al-Ansari, ó lóun náà lọlé.
Radiyallahu anhu. Al-Ansari.
Bí àwọn ṣe lọlé, ó ní bọ̀t àwọn rí lójú ẹ̀ pé ó wà so concerned pé kí ni way out. Ìgbà tí ó sùn lójú oorun, ó bá lálàá, ó lóun rí ọkùnrin kan tó mú agogo dání.
Na'am.
Bẹ́ẹ̀ ó lóun wá ní ọkùnrin yìí tá a kò yí fún mi ṣe pé kò mọ̀ kóun sùn. Ọkàn ẹni pé jẹ́ ń gbélé lọ́ba nẹ́bí tí ń bá rajà rè ká sì máa lu agogo náà tí pẹ́ńdì táìmù tá a fi tí Ọlọ́run fi mú tí jìbìrì ló fi wá sọ pé nǹkan báyìí ni ẹ máa ṣe.
Sallallahu alayhi yọ̀ǹda.
Bàbá náà ti da gbogbo view tó kálukú wọn nìyẹn. Ẹnì yẹn bá ní kí ló fẹ́ fà kó ṣe ṣe àpé kò kàn tó fẹ́ gbà yìí ń tà, very simple.
Tọ́.
Iye tí ń ta ni kò gbà ní tó kàn nù. Kí ló fẹ́ fà kó tó fẹ́ rà ṣe? Ó ní abẹ́ máa fi pèpè tàbá fẹ́ kírun ká lè mọ táìmù ìrun ni.
Allah.
Ó ní jẹ́ ń kọ́ ẹ ní nǹkan tó fẹ́ tà.
Tọ́.
Ẹnì yẹn ló wá kọ́ Abdullahi ibn Zayd al-Ansari, ẹnì yẹn ló kọ́ ní ìrun pípé.
Allahu akbar.
Abdullahi ibn Zayd al-Ansari wá jí inú ẹ̀ dùn, wà lọ́dọ̀ ọ̀gá rẹ̀ aṣáájú Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gá mi, mo lálàá báyìí, bẹ́ẹ̀ náà ìmú wal yẹ̀sà, oorun yẹn ò deep.
Tọ́.
Olóhun tí mo sùn yẹn kò deep láàárín pé yẹn tó gbé díẹ̀ náà ni.
Tọ́.
Ó ní ẹnìkan bá bá mi, mo fẹ́ ra polówó nínú wa nígbà níbi ní alágídí ló lá.
Sallallahu alayhi wa sallam.
Telling you wípé ẹ̀kọ́ ń bẹ náà lápọ̀ nìyẹn o.
Anakum Allah.
Ìta ànábì sọ fún gbàlà gidi ló lá ni pé àdìsí ò kò wà so elaborating enough. But ìta ànábì sọ bẹ́ẹ̀ fún mi pé yóò ti béèrè lọ́wọ́ rẹ̀ ìgbà wo ló lálàá yẹn sí. Àwọn alákan wà tó bá ti láńtàmì yẹn, àlá ni alágídí.
Anakum Allah.
Àwọn kan àti pé tó bá bá nígbà kan rẹ̀,
Tọ́. Lákàlà ni. Anakum Allah.
ẹnìkan bá bá mi lónìí pé mo lálàá kan, ó lọ ọ̀sán gẹ́gẹ́ mo lálàá yẹn lójú ẹgbẹ́ ìgbà yẹn wọ́n kó wà tó lálàá lọ́sàn kí wọ́n ní big deal.
Ibo lè yé lálàá.
Mo ní èyí tó jẹ́ big deal tí ò bá jẹ́ wàhálà nígbà pé ó la ó súnmọ́ àṣùbà, ìyẹn yóò dẹrù bà yẹn. Fara ìbalẹ̀ ìdí ńlá kù.
الذين يؤمنون.
Àbá àbá iná sílẹ̀. Ànábì wa ní ha sọ̀ha alágídí ni.
Sallallahu alayhi wa sallam.
Umar náà wà náwó pé wọ́n ọ̀gá mi, mo ti lálàá tó wí 20 days back.
La ilaha illallah.
Ṣé ti gbọ́ bó ṣe rí sìn?
Na'am.
Òun kọ́ ló kọ́kọ́ sọ fún ànábì fún un lálàá. Ànábì wa ń béèrè lọ́wọ́ ẹ̀, ń sọ àwọn ẹ̀kọ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa o. Ànábì wa ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ìwọ Umar, kí ló dé tó wàá sọ láti jọ yìí? Ó ní àlàyé
Tó.
ojú tì mí nì. Ó ṣe ayé pé mi ní sọ tá a máa fi kírun. Who am I?
La ilaha illallah.
That is adab. Ẹ̀kọ́ nìyẹn. Ó yìí fẹ́ bẹ́ẹ̀ ni kẹ́mọ́ ni mo bẹ́ jù. Mo mọ̀ tọ́jú Ṣé ọjọ́ pé mo la kí ló kàn mí èmi là nẹ́bì ni?
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ni ó bá ti sọ àbámọ̀ dààmú aago àti iná kankan gbogbo ẹ̀ ló lẹ́kọ̀ọ́ tí á tá a jẹ́ kí gbogbo wa mọ̀ insha Allah.
Àti bẹ̀ẹ̀bẹ́.
Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́,
Na'am.
ó jẹ́ ká mọ̀ pàtàkì mutual consultation, pé tí yẹn bá fẹ́ ṣe nǹkan, ẹ pera yín, nkàlùkù mọ ìdí àṣẹ wa. Pẹ̀lú bá nàbí ṣe jáde nàbí kò kọ̀, ó gba views àwọn sàábé, ó rí kó kálukú ẹ contribute, yóò ní nkàlùkù mú opinions ẹ̀ tiẹ̀ wá.
Na'am.
Ẹlẹ́kejì, wọ́n jẹ́ ní ìlọ́bẹ̀rẹ̀. Nínú ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni pé dandan kọ́ ló wá jẹ́ fún ẹni tó jó lórí kó gba opinion gbà míì, tóun bá mọ̀ pé ntí gbogbo opinion tó ń wá yẹn kò bá ìlànà tóun gbé dání mú. Ẹ̀kọ́ tó wà nínú gbogbo kí ni ẹ̀ ń fẹ́ ká diffuse ẹ̀ ni.
Na'am.
Ẹ gbọ́dọ̀ kó ra yín jọ kẹ deliberate, kó kálukú mú opinions àti views ẹ̀ wá. Kò dandan kọ́ nígbà míì kó jẹ́ pé ibi òun ibi tán gbogbo tó ń mú àyè náà ní á padà ṣe gbogbo ẹ̀ lè mọ́ right based on the knowledge tó jẹ́ pé aṣáájú yẹn ní. Ó mi pé not every time, especially if the leader is an Islamic leader, yóò mọ àwọn kékeré pé ah, gbogbo tẹ mú àyíjà bọ̀, ó ta fáyà báyìí, ó ta fàdísì báyìí. Ẹlẹ́kejì, tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan tí ó kó nira bá mùsùlùmí àbí nǹkan tí ó fún wa ní tẹ̀síwájú, gbogbo ẹni tí jẹ́ mùsùlùmí ni kíní ẹ̀ gbọ́dọ̀ dùn lọ́kàn, kóun náà lọ lè ro nǹkan kan lé lórí. Abdullahi ibn Zayd Al-Ansari, kíní ẹ̀ dùn lẹ́mìí lọ́lọ́run fi bùn ó lè pé òun ló dùn jù náà sábẹ́rù, òun ni kíní ẹ̀ dùn jù, òun ló kó sẹ́mi jù.
Al-Ansari. Radiyallahu anhu. Na'am.
Gbogbo kíní ẹ̀ gbọ́dọ̀ dùn gbogbo wa ká lọ kárò rò pé wọ́n pa wá sí i, ó ti yọra ẹ̀kọ́ mẹ́rin tọ́nà bá jẹ́ pé ìjọ yẹn lọ́wọ́ wà lọ́lẹ̀ fẹ́ràn, kódà kó jẹ́ pé bíu tiẹ̀ wọ́n gbadà nù ni, jẹ́ kó dùn ọ́.
La ilaha.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ra ibi kíní yẹn, wọ́n pè mí sí wọ́n ló mọ́. Ẹlẹ́kẹta,
Na'am.
òun ni pé tí bíu bá wá dé, wọn yìí gbà báyẹn, á tún bóyá kíní kan support bíu yẹn. Níta náà fi padà fi gbà wọlé ni pé Umaru náà tún lárú àlá yẹn
Allahu akbar.
tí ó corroborate ẹ̀ pé kíní yìí, then ìyẹn bẹ́ bí Umaru ṣe fẹ́ humility, ìyẹn gbọ́dọ̀ ní humility, yóò farabalẹ̀ ní ìyẹn bẹ́ ẹ̀kọ́ wà ń bẹ̀.
Jọra wọn. Na'am. Tọ́.
Then bí yẹn ṣe bẹ́ẹ̀ yẹn náà kò dáa kí yẹn tún withheld information tó mọ̀ pé yóò wà useful fún àwùjọ yẹn.
Tọ́.
Ó gbọ́dọ̀ tètè sọ kó má jẹ́ pé yóò kó wọ́n ti mọ̀ pé ọ̀tá ń bọ̀, òun sọ bàtà ọ̀tá wa dé náà mo dẹ̀ mọ́ ọmọ náà ló ń tàn wù.
La ilaha. Na'am. Allahu akbar.
Nínú ẹ̀ ni pé ìgbà tí ẹni tó lálàá wá sọ fún àwọn ìgbé báyìí lòun ṣe pé wọn Lárúbáwá ni, Lárúbáwá ọmọ Madina ni, Al-Ansari àbí ọmọ Madina ni.
Sallallahu alayhi wa sallam. Na'am.
Aláàbí wa ni pé lọ́lẹ̀ kọ́ Bilal, bó alátọ́lá yìí lọ́lẹ̀ kọ́ Bilal, ìwọ olóhùn ohun ẹ̀ ò láwọ̀. Bilal ní ohun tó láwọ̀, ohun ẹ̀ tó wọ́n wà sonorous, ohun Bilal dùn.
La ilaha illallah.
Ó ní pé Islam kẹ́ni Islam kọ́ wa ni pé signified goal, gbogbo wa nǹkan yẹn ọ̀kan la gbọ́dọ̀ máa ṣe, ẹni tó ní kó ṣe kọ́ ló má tà kó sáà jẹ́ pé tí ó kó àǹfààní bá gbogbo wa, ẹni tó bá máa ṣe jù àbẹ́ ẹni tó bá ní kó ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ pé wọn náà ló ń ṣe é nù, inú ẹni yẹn dùn with all happiness tó fi kọ́ Bilal.
Anakum Allah. Bilal.
Gbàtí wọn wá kọ́ Bilal, ẹni tó ń kọ́ ohun tí wọ́n aṣọ ọmọlúwàbí, ẹrú ni, kì í ṣe ẹrú ni Bilal.
La ilaha illallah. Na'am.
Gbàtí wọn tún wá kọ́ ohun tí wọ́n ṣe lágbára dúdú ni Bilal. Níjọ́ tí kìíní yìí ó yí ayé níjọ́ tó bá di pé minister of information ìlú kan ó wá jẹ́ ẹni tí ìṣọmọ ìlú yẹn lẹ́tọ̀ọ́ mọ iye tí ànábì ṣe o.
La ilaha illallah.
Ànábì ò rí ìlú, the goal, the central goal lànábì rí.
Í ṣe Bilal nìkan ló lóhùn náà lágbára, kì í ṣe òun nìkan lóhùn ẹ láwù, kì í ṣe òun nìkan lóhùn ẹ dùn, torí Bilal nìkan kọ́ ló pè wọ́n.
Na'am. Anakum Allah.
Àwọn mìíràn pè wọ́n fún Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mọ́sálásí Madina nìkan kọ́ ló wà, àwọn kan pè wọ́n lù mí náà lójú ànábì. Ohun àwọn náà lóhùn yẹn, ohun wọn dẹ̀ láwùjọ, wọn dẹ̀ dùn.
Na'am.
But níta ànábì jẹ́ kó yọ ọmọ yẹn ni pé walau kana abdun habashiyya, kódà kó jẹ́ pé ẹrú ọmọ Abyssinia ni, tó bá yẹ kó òun la fún responsibility yẹn, ẹ jẹ́ kí inú everybody dùn kẹ́sì support ẹ̀.
Na'am. Allah.
Nínú ẹ̀kọ́ tó kọ́ wa ni pé ó lè jẹ́ pé wọ́n ní originator idea yẹn, ó lè jẹ́ pé wọ́n ló perfect, ó lè jẹ́ pé wọ́n kọ́ ló perfect ẹ̀. Lóòótọ́ ìwọ ló tí ẹni mú rẹ̀ ló ní gangan gan. Ìpín tọ́lọ́run pín fún ọjọ́ yẹn ni pé ìwọ ni kò rò ó, kò mọ̀.
Tọ́ ọ̀dọ̀ ẹni kò ti jáde.
Ẹni tí ó ṣe Ọlọ́run ló mọ̀ yíwù náà.
Allahu akbar.
Ìwọ ti o ti mú pin tiẹ̀ kó o torí ìrìnlẹ̀ ló mọ̀ ẹ̀fẹ̀ èmi bá wọn ṣe mọ́. Kò bá ti aṣáájú ẹ̀dá Muhammad gbé wa.
Sallallahu alayhi wa sallam.
Nínú nǹkan tó tún wá kọ́ wa ni pé ẹ ti rí ẹni tí ó lálàá tó ń sọ nǹkan fún lójú oorun tí ó jí tí ó rántí ẹ̀, òun lẹ́ni tó yẹ pé lójú ayé tí wọ́n bá ń sọ nǹkan náà yìí máa ń tẹ́tí dáadáa. Ẹni tí ìbá wà attentive lójú ayé kò lè dára kó rántí.
Allahu akbar.
Ní 1989, 1989, ń ṣe àsìkárù kan ní sọ, wọ́n á ṣe débi kan, wọ́n á kọ́ mi kíní kan lójú oorun ó gún, wàláhí bílà, mo sì jí, mo sì kọ́ gbogbo ẹ̀ kalẹ̀, péjì 11,
Na'am. Tọ́. Allah. Allahu akbar.
péjì 11. Ìgbà tí mo fi hẹ́ nìkan ẹtẹ́mi àti ẹ̀ close, ó ní ha, ó ní ẹlò ìyáàmù kọ́ attentiveness tójú ayé ló reflect lójú oorun yẹn.
Tọ́. Lójú oorun ìfarabalẹ̀.
Ṣé a ti gbọ́ bí ẹ̀kọ́ tó wà nínú ẹni tó lálàá yẹn, ìjíròrò yẹn, ẹ̀kọ́ yẹn mo fẹ́ láti highlight yẹn.
Na'am.
Kí wàá ní ìtumọ̀ azan nínú pípé?
Tọ́. Anakum Allah.
Ìpèpè ní ìpèpè, ìpèpè sí Suratul Tawbah verse 3.
Na'am.
A'udhu billahi minash shaitani rajim. Wa azanu minallahi wa rasulihi ilan nasi yawmal hajjil akbar.
وأذان من الله ورسوله إلى الناس يوم الحج، إلى الناس يوم الحج الأكبر أن الله بريء من المشركين ورسوله، فإن تبتم فهو خير لكم، وإن توليتم فاعلموا أنكم غير معجز الله، وبشر الذين كفروا بعذاب أليم.
Kásọ̀kọ́ Allahu akbar.
Allahu akbar.
Azanun ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ni announcement, proclamation.
Anakum Allah.
Announcement, that is the literary meaning azan, public made announcement. Ìpolówó ọjà, ìpolówó kan ní jẹ́ bẹ́ẹ̀.
Na'am.
Ìkíbòsí gbàǹjarè kan ní jẹ́ bẹ́ẹ̀.
Tọ́.
Ìpolongo ní jẹ́ bẹ́ẹ̀. Kéré o,
Kéré. Na'am.
kéré ní ìtumọ̀ hazan, literary meaning.
Tọ́. Ẹ̀tẹ́ tí ẹ gbọ́ o.
Wọ́n fẹ́ sọ nǹkan báyìí, ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ní jẹ́ azan.
Na'am.
Ìtẹ́ẹ̀dùn àtúntò àrèrè, ìtẹ́ẹ̀dùn pé ẹ wá gbọ́ ni azan náà pè láti ibi ozunu etí, wá gbọ́ ní jẹ́ bẹ́ẹ̀, kì í ṣe wá rí.
Tọ́. Anakum Allah.
Azanun ìpèpè ní wá gbọ́ ní jẹ́ azan, ìpèpè.
Na'am.
That is the literary meaning. Tọ́lọ́run fi sọ ní súrọ̀ kàkà ní sọ pé wa azanu minallahi wa rasulihi. Ẹ wá gbọ́ ìpèpè látọ̀dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀, ìpèpè káṣẹ́ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run àtòjíṣẹ́ rẹ̀ Muhammad.
Ila nas.
Ìlà nọ́ọ̀sì sí gbogbo èèyàn yóò máa la hajjil akbar níjọ́ Àràfá.
Allah.
Ó rí i pé Ọlọ́run gan fúnra ẹ̀ muhazzin ni, Ànábì náà muhazzin ni.
Sallallahu alayhi wa sallam.
But tí bí yìí kìí ṣe muhazzin technically bá ṣe ń lò, literally ni ìpèpè. Torí Ànábì ò pèrún rí.
Sallallahu alayhi wa sallam.
Tó bá pèrún, Àgbákò tí ó bá wọn tí ó kírun kò bá lè jù báyìí lọ.
La ilaha illallah. Eh. Anakum Allah.
Ní ó fi jẹ́ pé nínú apákan náà àwọn mọ́sí app wọ́n ní kí mọ́mú mọ́ pèrú. Torí ẹni tó kírun alákọ̀ọ́kọ́ ìmọ̀ọ́mú àkọ́kọ́ àti mọ̀ọ́mú òun ló pèrú rí.
Oh.
Òfin wà nínú gbogbo nǹkan tẹ́ ń rí ẹ o.
Tọ́.
Ẹni tó pèrú àti làdáni tó pèrú gẹ́gẹ́ ló tọ́ sí kó ṣe kámà àfi tó bá yọ̀ǹda fẹ́ lómi láti ṣe kámà.
Ṣe ẹ ti gbọ́, wọ́n tó máa ń dù
Ẹlòmí kò ní lè pèrú.
ú. Sábà pè tán.
Kò ní ṣe kámà ló fẹ́ ṣe. Ìkámà ní wàá sáré àlàáfíà ó jalè olómi ni ẹni tó pèrú náà ní ojú ṣe ìkámà àfi bá kó náà pé tàbátà àbọ̀sọ̀ wípé dàkúnjẹ́ ṣe ó gbọ́dọ̀ tọrọ ẹ̀ lọ́dọ̀ òun ló ní ráìtì ẹ̀.
La ilaha illallah. Òun náà ni kó ṣe ká mọ́. Tọ́. Jẹ́ ń ṣe gbàyọ̀dá. La ilaha illallah.
Ọ̀kan nìyẹn.
Na'am.
Nínú ọ̀rọ̀ ọ̀run ìrun pípé nínú Al-Qur'an, Quran chapter 22, Suratul Hajj fún ẹ̀ gangan.
Na'am.
Ẹ wo Suratul Hajj verse 27. Suratul Hajj verse 27. Náà ó yà wí.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق.
من كل فج عميق.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتينا.
من كل فج عميق.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتينا من كل فج عميق.
من كل فج عميق.
الله أكبر. وأذن وأذن ìwọ Ibrahim pèpè ẹgbẹ́ ládùúkè tálẹ̀ rẹ̀ kọ́kọ́ jẹ́ mẹ́. وإذ بوانا لإبراهيم مكان البيت
وإذ بوأنا لإبراهيم مكان البيت ألا تشرك بي شيئا وطهر بيتي للطائفين والقائمين والركع السجود.
ألا تشرك بي شيئا طهر بيتي للطائفين. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتينا
من كل فج عميق.
وأذن في الناس بالحج.
Ìwọ Ibrahim, ọlọ́ni ìgbà wa ní Ibrahim ọ̀ka ìnàlẹ́bẹ̀ bàtà lè foundation lè yẹn fún Ibrahim tá a fún ní go ahead, tá a fún ní contract báwa kọ́lé.
عليه الصلاة والسلام.
Contractor ní engineer ní Ibrahim. Gbé Ibrahim civil engineer. Allah tushriku bi shay'an.
تو
Ibrahim, ó gbọ́dọ̀ bá wa Ọlọ́run wórogún, ó gbọ́dọ̀ sí nǹkan kan pẹ̀lú àwọn Ọlọ́run lọ́lọ́run mi. Bàtà ṣe bẹ́ẹ̀ ti àlè òfin kó wá fọ ilé mi mọ́ fáwọn tí ó mọ tàwáàfù bẹ̀ wàlẹ̀kọ́ ìmí àtàwọn tí ó mọ kírun bẹ̀ wàlúkà ìsùjúd àwọn tí ó mọ rùkú àtàwọn tí ó mọ sùjúdù lé.
والقائمين والركع السجود. الله.
Wa'azim kó wá pèpè fi nas. Wa'azim fi nas.
في الناس.
Àbúrò wa.
آنكم الله.
Àwọn àbá ní jágbajàgba àṣírí lọ.
تو
Wọ́n máa ń fi institutionalize ọjà.
نعم.
Wọ́n máa ń fi institutionalize ọjà. Sọ pé gbogbo bí kọ́ lọ́jà,
نعم.
gbogbo àyè kọ́ lọ́jà.
آنكم الله.
Kò dẹ̀ dá kọjá tú. Ibi tá a bá pè lọ́jà tẹ́lẹ̀ gan gbọdọ̀ tú. Tó bá tú, àfikẹ́ tuntun institutionalize ẹ̀.
آنكم الله.
Òun ló ṣẹlẹ̀ ní ọjà Awólọ́wọ̀. Ó tú ráúráú ni.
لا إله إلا
Ẹ̀bẹ̀ ẹ̀bẹ̀ wọn fẹ́ kálukú bẹ lọ́wọ́ oníṣọ́ọ̀ṣì bẹ̀ oní mọ́ṣáláṣí náà bẹ̀ oníwòyà náà ṣe tiẹ̀ níbi ń jí.
Ojú wa jí tán náà.
الله.
Tó dìgbà tó bá doṣù di
Màmú kí ló fẹ́ ká ṣe sí?
wọn á mọ ẹ̀wọ̀n kínní kan wọ́n ṣe o.
نعم.
Àwọn ọjà àtijọ́, àwọn ọjà bílẹ̀ Àwọn ọjà ìbílẹ̀ kí Islam tó dé, àwọn tí wọ́n institutionalize rẹ̀, àwọn òyù ní ó pè ní pàtẹ́pàtẹ́.
Anakum Allah. Tọ́. La ilaha illallah.
Ibrahim ní pàtẹ́pàtẹ́ bíi àti ẹ̀rẹ́rò mọ́ta pàtẹ́pàtẹ́ ní Ànábì Ibrahim.
La ilaha illallah. Alayhi salatu wa salam.
Tí ẹ bá lọ lè gẹ́ẹ̀tì pistotit, tùràrí kan ní jẹ́ pistotit, ó wọ́n bí ojú kìnìún nù tó bá gẹ́ẹ̀tì ẹ̀.
Tọ́.
Ayé àwọn azìn fi nẹ́sì bil ajì yá túkà rijalan
يأتوك رجالا وعلى كل ضامر
وعلى كل ضامر
yá dínà min kulli fajjin àmì ó wàá kọ́ mukataat arafi ó ní kọ́ papọ̀ báyìí, arafi kọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀, ó ní iye tó kọ́, ó sì ní irú pépà tó máa ń kọ́ sí tó máa fi sílẹ̀ ibẹ̀ ó di
يأتين من كل فج عميق. Tọ́. Tọ́. Anakum Allah.
wọ́n wà ní kọ́ lọ́lẹ́ wáyé pẹ̀ ẹ wà wọn lé lórí, ẹ wà fi sínú ọjà yẹn, ọjà tó kú òjì, ọjà tó kú àmàjì, kò sí tó lùwà mi ò lè jì, kò sí.
Tọ́. Yẹpẹ́ bó. Allah. Masha Allah. Kò sí. Na'am. وأذن في الناس بالحج
Ẹ máa bá mi o, ẹ bàbá mi wọn dára ẹ máa bá mi, èmi ṣe pàtẹ́pàtẹ́, mo jí ní sọ yìí, mo jí gbọ́ ni, mo jí gbọ́ ni.
أهل آنكم الله.
Kíkà lọ wá sí káwọn afá máa sọ̀rọ̀ tó máa ti ń sọ̀rọ̀ àwa ń wa títí dì sí àti ẹ̀tí rí fùsọ̀ títì gan.
Àwọn
Tùràrí òun ó wọ́n bí ojú àjàmọ̀ kan tí ń jẹ́ kó wọ́n bí kí n sọ pé price ẹ̀ o rírì rírì gan iṣẹ́ ni fùsọ̀ títì.
La ilaha illallah.
Ọgbọ́n tá a máa ń dá, ọgbọ́n tá a máa ń dá, àwọn ọmọ kí ó tá a máa ń dá ní bàtà rí fùsọ̀ títì.
Na'am.
Ṣé Ibrahim sì ní fùsọ̀ títì ní ṣéwù?
Tọ́.
Fùsọ̀ títì ní ṣé Ibrahim?
Anakum Allah.
Àmọ́ wa lu kíní kan lára ṣé wàá mọ́ wá
Àwọn fi síra wọn.
dágbóró wa.
يأتوك رجالا وعلى كل ضامر يأتينا.
Ọlọ́run ní Ibrahim pèpè, Ibrahim náà pèpè jọ yẹn, ó ṣe pèpè rẹ̀ kì í ṣe Allahu Akbar, Allahu Akbar.
Na'am.
Announcement náà ni proclamation kì í ṣe irú pípè ló pè.
La ilaha illallah.
Ibi tí ń lọ nìyẹn, that is the literary meaning azan. But the technical istilahan àbí wàmánàhù istilahan, wàmánàhù lugatan, wàmánàhù istilahan.
Anakum Allah. Sila.
Ìtumọ̀ rẹ̀ technically ni ìtaàpè táwọn èèyàn fi wá sí mọ́ṣáláṣí láti wá kírun lásìkò òun.
Tọ́. Allah.
Táwọn èèyàn wá sí mọ́ṣáláṣí lásìkò òun, nǹkan tí ń jẹ́ azan nìyẹn technically istilahan.
Na'am.
Ìyẹn ní nínú example rẹ̀ lẹ́rìí inú Suratu Juma. Iza nudiya lis-salati min yawmil jumu'ati fas'aw ila zikrillahi wa zarul bay'a.
فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون.
Quran chapter 62 verse 9.
Ta'lamun.
Tí a pèpè ní the caller, ẹni tí ń pè òun ní mu'azzin tó bá pèpè níjọ́ Jímọ̀ pé ẹ wá kírun, fas'aw ila zikrillah, ẹ sáré ẹ lọ lè kírun.
من يوم الجمعة
Eré tó ní ọ̀sà kìí ṣe pé kó máa sá eré rọ́nì, wọ́n lè sáré wọ̀ọ̀run,
Ìsáré wọ̀run.
má rọ́ọ̀ṣì wọ̀ọ̀run.
Na'am.
Èyí tó lọ́n bá ló bá mẹ́ ló bá kódà kó jẹ́ sálámà ni.
Tọ́.
That's your own portion for the day.
La ilaha illallah.
Ẹlẹ́mi wa sáré tó bá sáré,
Lórí ọ̀run.
ànábì ní kí ẹ má sáré, rọra wọ̀ọ̀run pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tó ń bọ̀ ló ń sáré bọ̀, wọ́n tó ń bọ̀ yìí.
Ìsáré wọ̀ bẹ́ẹ̀.
Nítorí pé ó rí nílé ni, kò rí lọ́dọ̀ Ọlọ́run.
Tọ́.
Ìyẹn lè sáré wọ ní ọ́fíìsì president,
Tọ́. Wọ́n fẹ́ lé o pa.
ọ́fíìsì tó local government chairman, ó kàn sáré, ó ti di positive ni, ìyẹn dáná nù.
Anakum Allah.
Wọ́n yẹn sáré nítorí mọ́ṣáláṣí ìyá máa ń rí ní ilé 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 gan ni, ọ̀dọ̀ ní ọ̀dọ̀
Na'am. Anakum Allah.
èèyàn sì nìkan ló lè wọbẹ̀.
Tọ́.
Lèèyàn fi ń jẹ́ insan. Ìtumọ̀ insan ọ̀pọ̀lọpọ̀ àfáà tún sí pé onígbàgbé nìkan.
Tọ́.
Àníṣù onífàájì Ọlọ́run, one of the root word níbi tí wọ́n ti mú insan, àníṣù kìnìkan tí kìnìkan kìnìkan àníṣí tí ṣe kọ́ nínú sàlámù alátọ́ àníṣì ẹni tí ń bá ṣe fàájì. Èèyàn nìkan ló lè bọ́ lọ́wọ́ ṣe fàájì, màlẹ́kà ò lè bá ṣe fàájì.
Na'am. Allah.
Èèyàn nìkan, kì í ṣe èèyàn nìkan lásán, àlùmọ̀lẹ́ Muhammad
Sallallahu alayhi wa sallam.
nìkan náà ló lè bá Ọlọ́run ṣe fàájì. Ẹni tí máa ń pèrún yìí, ọlọ́dẹ́bà Muhammad nínú Sahih Bukhari, ó ní when it is time for salat, let one of you make the call.
Sallallahu alayhi wa sallam.
Tásìkò òun bá ti tó, Ẹnikẹ́ni kan ní pèrò òun ìdájọ́ tí mo dá ní mọ́ṣáláṣí bàbá wa Olísàndó ní pé tí wọ́n bá ti pèrò orí lásìkò òun ti tó nù.
Na'am.
Kì í ṣe ìdájọ́ fífún kọ̀mọ́dá, ìdájọ́ àdìsí ànẹ́bí wípé tí wọ́n bá ti pèrò tí àsìkò òun bá ti tó, fàlùyọ́sìn àhàdùn mẹ́kù, kẹ́nìkan ní pèpè. Tó bá ti pè wọ́n lè kírun, tó bá dẹ̀ wù yẹn ẹ fáwọn èèyàn gà kan fi dé ní tí àsìkò òun tó ń pèrò tàṣùkò tá à ń ṣe ká mọ̀ fi ń fẹ́ ni tàbí ń fi gáàpù sí ni pé ẹni míì ń bọ̀ láti ibi tó jìnnà ó tán ibi tó ti pèrò ní ìrun ti tó kí.
Ẹkí.
Ẹ̀sìn yìí ló ní jáde ìyẹn lẹ̀.
A'anakum Allah.
Aṣáájú Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní tẹ́ bá mọ ládá tí ń bẹnu kíyàn pèrò àti ládá ń bẹ tí ń bẹnu kíyàn wà ní sáfù alákọ̀ọ́kọ́. Ó ní kán ní ẹ mọ mú jẹ pé kẹtó ẹ tí ó pèrò àti ẹ tí ó bọ́ sáfù alákọ̀ọ́kọ́ ẹ mọ mú jẹ ni o, ẹ mú lot. Ó ní gbogbo ilé ẹ̀kẹ́ rọ́ọ̀ṣì láti ṣe. Aṣáájú ẹ̀dá Muhammad
Sallallahu alayhi wa sallam.
ó ní níjọ́ gbé àlìkìyàmà, níjọ́ gbé àlìkìyàmà, Ànábì ní àwọn ẹnìkan wà tó wọ́n bára wọn lórí àpáta dúdú kan. Àpáta dúdú yẹn kì í ṣe òkúta, alimiski ni, alimiski ni. Níjọ́ tí gbogbo yẹn ń bẹ̀rù yẹn, ìdí ń bẹ tí wọ́n ń bẹ̀rù níjọ́ gbé àlìkìyàmà yẹn, àwọn tó bá wà tó wọ́n bára wọn bẹ̀ àwọn ò ní bẹ̀rù. Tẹ́ àmọ̀tán ní káwọn yẹn wá sí ìròṣẹ́ á exempt àwọn, á ní ẹ̀yẹn mọ́ sí ìròṣẹ́ ti. Ànábì wa ní àwọn wo ni?
Sallallahu alayhi wa sallam.
Ẹtí Ànábì ní ẹtí ń ka Quran ibtigaha wajhillah, tó pé fi ń wá ojú rí Ọlọ́run ni, kò fi wá ojú rí èèyàn, kò fi wá kọ́ fún un ní owó. Ẹni tí ń ka Quran to please your Almighty Allah. Àti ẹni tó yẹ pé ó líìdì kírun, ìmáàmù tó líìdì kírun táwọn tó wá kírun fún gbádùn òun yẹn tí ò ní wọn lára jù.
Na'am.
Kò lọ lè pẹ́ jù ní kíní, kò lọ pẹ́ jù rúkú mọ́mú dìde àbí kí ló dé.
Tó. Yóò ti tó èyí tó kí náà tó.
Ẹni tó kírun tó pé àwọn yẹn wà satisfied òun lẹ́lẹ́kejì sẹ́ńkà àti ẹni tó pè mú mọ́ṣáláṣí tí ń pe àwọn èèyàn pé ẹ máa bọ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Na'am. Na'am. Di mẹ́ta.
Ẹlẹ́kẹrin òun ni ẹni tó yẹ pé ìjẹ mímu rẹ̀ le síbẹ̀síbẹ̀ kò disturb ẹ̀ láti sin lọ. Níjọ́ yẹn àwọn yẹn náà wà lórí àpáta yẹn. Baraha ibnu Azib ó ní aṣáájú Muhammad sallallahu alaihi wa sallam, ó ní wọ́n darí jì muazzin débi pé ibi tó wọ́n ẹ dé tí ẹ tó Allahu Akbar, Allahu Akbar, Ọlọ́run òyìnbó wọ́n ṣe mú o ẹ̀wọ̀n pé ohun muazzin ti lọ jìnnà gan sí.
Sallallahu alayhi wa sallam. Na'am.
Nígbà tí ò sí microphone, máìkì tí muazzin ó fi sọ̀rọ̀ táyé ó fi gbọ́ mi tó jìn, Allahu Akbar, Allahu Akbar, ṣe gbogbo èèyàn tó bá gbọ́ animate or inanimate àní pé nǹkan tó lẹ́mìí àti tí ò lẹ́mìí gbogbo wọn náà ṣẹ̀rí pé ẹni yọ màlìjẹ́ náà.
Sọ̀rọ̀. Allahu akbar.
Ẹ wo ládàá tí ń bẹnu kíyàn pé wọn a máa ń bẹ àwọn bàbá kan pè wọn wọn fẹ́ pè wọn. Ó ní gbogbo tó bá gbọ́ gbogbo wọn náà sì pé ẹni yẹn lálẹ́ kìá mọ̀.
Allahu akbar.
Yóò tún wá gbalada gbogbo ẹni tó bá yẹ kí ìrun kíkí tó ìrun pípè tó pè yẹn náà gbọ́ náà fi wá kírun dàda yóò tún gbalada lára wọn.
La ilaha illallah. Allahu akbar. Sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
nínú àdìsí tí Muawiya gbà wá, ó ní tó ń jọ kájọ bẹ̀rẹ̀ kìá mọ̀ gbogbo wa dèdè kan náà ní ẹnìkan kan ní ga ju ẹnìkan lọ, àwọn tó wà ga ju àwọn yòókù lọ ní ẹni tí máa ń jẹ́ pé Muazzin ní tí máa ń pè wọn, òun ní àìtì ju àwọn yòókù lọ.
Tó. Mu'adhdhin tí máa ń pè wọ́n àwọn yòókù lọ.
Uqba ibn Amir afanlá tó wá sí Áfíríkà nínú àwọn sábẹ́ ní Muhammad.
Na'am. Sallallahu alayhi wa sallam.
Ibn Amir òun wá sí Áfíríkà, Áfíríkà ló kú sí.
Allahu akbar.
Uqba ibn Amir
Amir.
ọ̀rẹ́ ànábì púpọ̀ ni.
Sallallahu alayhi wa sallam.
Uqba ibn Amir nínú àwọn sábẹ́ tó wá sí Áfíríkà ní Safina Mọ́lá Rasul, òun náà dá Áfíríkà. Àwọn sábẹ́ tó wá sí Áfíríkà pọ̀, wọ́n wà wọ́n pọ̀ dáadáa.
Na'am.
Ó ní kíní kan máa yọ Ọlọ́run lẹ́nu, ó lànà sọ fún un pé kíní kan máa yọ Ọlọ́run lẹ́nu. Wọ́n ní kí ló yọ Ọlọ́run lẹ́nu?
Sallallahu alayhi wa sallam.
Ó lọ́kùnrin kan tí ń dẹran jẹ ni, òun nìkan ló wá bá rẹ̀ láàárín òkè, láàárín àwọn àpáta, láàárín igbó, láàárín igi, bá ṣẹlẹ̀ bá tún pè wọ́n láì rẹ́ nìkan kan pé ń jọ Ọlọ́run ló yọ Ọlọ́run ẹ̀yin mẹ̀lẹ́kà ìwà wò rẹ̀ àwọn tẹ́ ní òdá ni ó.
Allah. Tó. Ẹsẹ̀ ní bá ń ṣe.
Bí òòrè yẹn ẹ lọ lè tòsí lẹ́yìn ìmáàmù lẹ́yìn.
Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run wa ní màláíkà, mo fi yín ṣẹ̀rí, mo ti dáríjì, yóò wà jẹ́nà free of charge. Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ó ní ọwọ́ Ọlọ́run kò lọ́wọ́ o. Eléyìí dùn mọ́ mi púpọ̀ bá ti ń kà. Ọwọ́ Ọlọ́run kò ní irú ọwọ́ yìí. But ọwọ́ ló sàpè.
Na'am.
Táìmù tí yẹn ní Abdullahi bin Shaitan rajim, bismillahir Allahu akbar, Allahu akbar. Ẹni tí pé wọn lọ́wọ́ gbọ́ orí lórí báyìí.
Allahu akbar. La ilaha illallah.
Aláṣáájú ẹ̀dá Muhammad.
Sallallahu alaihi
Nínú àdìsí tí Abu Hurairah gbà, Abu Hurairah ní Ọlọ́run ní àdébí sọ pé aláwọ̀ ìdè ọ̀húnmá fọ̀nàmọ́ àwọn àlùmọ̀ mi, fọ̀nàmọ́ àwọn àlùmọ̀ mi, wọ́n kì í fẹ́ lè mọ̀ hàzì.
Allah.
Bá dárí àwọn tí ń pè wọ́n.
La ilaha illallah.
Ó tó bá àwọn yẹn náà nù.
Anakumullah.
Àwọn àdìsí yẹn. Ọlọ́run wá jẹ́ ká fẹ́ ká mọ̀ ní tó fẹ́ ká mọ̀ nípa irun pípé. Ó wá pín sí bí ọ̀nà mẹ́rin àbí márùn-ún tá a treat. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn underlying factors tó wà nínú irun pípé, the jurisprudent factor, ní táwọn olófin sọ, àwọn oníṣẹ̀rí, àwọn onífíkìú, tó bá fẹ́ pè ó gbọ́dọ̀ lálọ́ọ̀la, ó gbọ́dọ̀ kọjú sí ibẹ̀ gábàs, ó gbọ́dọ̀ ṣe kínní, gbogbo ẹ̀ á treat ẹ̀.
Na'am.
Nínú underlying wọn ni the ideological factor.
Na'am.
Àti treat díẹ̀ nìyẹn. Ànábì ò fẹ́ kó jọ tàwọn ẹlẹ́sìn kan ní òfin gbà pé kán lọ agogo, ní òfin gbà pé kán fọn fèrè, ní òfin gbà kán dáná àbí kán tàbíyá àbí kán lu bẹ̀rẹ̀.
Na'am.
Á tún treat ẹ̀ pọ̀. Then the historical aspect àti sọ díẹ̀ nìyẹn náà. Then the political aspect, then the revolutionary aspect, the philosophical perspective ẹ̀ àti spiritual one. Inshallah, gbogbo yẹn nìkan láti lọ́la inshallah.
Inshallah.
Ọlọ́run sọ ẹja jọ̀la lọ.
Àmín.
La ilaha illallah.
Àmín.
La Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Àwọn tí wọ́n ń pèpè tó Fíra rẹ jẹ làdáni kódà fún òfin ọjẹ.
Tọ́.
Nítorí dáadáa ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Mo fẹ́ máa pè é náà ni.
Mọ́ fíra rẹ jẹ mọ́ mọ́ tó bá yẹn. Ó lè fíra rẹ jẹ pé èmi náà fẹ́ ṣe làdáni free of charge.
Mo fẹ́ máa pè wọ́n gbogbo ìgbà náà ni.
Lọ́mọdé ayé ẹ̀dá kùn ṣe ní làdáni bí a ní.
Àní.
Ẹ bá ń sọ lọ́nà bàbá làdáni pé ìwọ̀n àyílà kan fún èmi ní ẹ̀kọ́ máa pè é lọ́fẹ̀ẹ́.
Máa pè é.
Bàbá làdáni ìgbà tó ti mọ̀ pé kì í ṣe pé inú sálárì òun ló pè é ló fi lẹ̀ fún ọ.
La ilaha illallah. La ilaha illallah.
وأذن
وأذن في الناس بالحج
يأتوك رجالا
رجالا وعلى كل ضامر
يأتين من كل فج عميق.
وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج. Ẹ wọ Ọlọ́run tóbi lọ́wọ́ pọ̀. Níjọ́ òní sọ fún ayé pé ń bẹ nínú obìnrin tó yẹ fọkùnrin, níjọ́ òní la sọ?
Ìjẹta.
Níbo la ti sọ? Ibi kó mọ ibi kó mọ ẹhẹn. Ẹ wò ìwọ Ibrahima pèpè pé kó máa bọ̀ ní hajj, àwọn ọkùnrin yóò wà, kò sọ fọkùnrin, kò sọ fọkùnrin, nítorí àwọn obìnrin tó bá lọ hajj, ẹni tó bá ti di hajj lóbìnrin ní obìnrin yẹn mọ́, ó ti lọkùnrin nù. Ọlọ́run ló ń sọ ní àyè.
Ya'tuka
Ìyá tí bá fi lè dúró lókè àràfá, gbogbo tó wà lókè àràfá, kò sí sẹ́ẹ̀sì lókè àràfá, ẹ̀yọ̀ ọ̀kẹ́ ní gbogbo ẹ̀.
Allahu akbar.
Ló fi jẹ́ pé mix up wà ń bẹ̀ yẹn, ọkùnrin àti obìnrin ibìkan náà ẹ̀ máa lọ títí títí. Ọlọ́run ò lóbìnrin kò rọ́kùnrin bẹ̀.
La ilaha illallah.
Ìjáàlù tó lò bẹ́ẹ̀ kì í ṣe masculine sex, ọkùnrin nù.
Allahu akbar. Na'am. Anakumullah. يأتيك
من كل فج عميق.
وعلى كل ضامر يأتين من كل فج عميق.
Ọlọ́run àpàdé Muhammadu.